Ẹ kú déédéé ìwòyí o. Àkójọpọ̀ àlọ́ ìjàpá náà ni a tún mú wá fún yín. Àkórí àlọ́ wa tòní òun ni a pè ní Ìjàpá, Erin Òkè àti Erinmi. Àlọ́ o, àlọ́. Àlọ́ mi lérí, ó lérí, ó dá lórí ìjàpá tó dìjà sílẹ̀ láàrin erin òkè àti erinmi. Ní ìgbà láéláé, erin kì í jẹ ewéko bíi ti tòní. Ẹranko kéékèèké lòun náà máa ń pajẹ bíi ẹkùn àti kìnìún. Mo fẹ́ sọ fún yín ìdí abájọ tí erin fi ń jẹ ewéko lónìí tí kì í jẹ ẹran mọ́. Ní ìgbà tí à ń wí yìí, iṣẹ́ ọdẹ ni erin ń ṣe. Ó gbówọ́ gidigidi, ó sì lágbára. Oríṣiríṣi oògùn ló ní. Ó ní oògùn atamátàsé, ó ní oògùn aríran. Kò síbi tí ẹran lè wọ̀, erin á mú un ṣáá ni. Ìjàpá wá ń bá erin ṣọ̀rẹ́. Ọ̀rẹ́ wọn yìí pọ̀, ṣùgbọ́n erin kì í fún un ní ẹran lọ́fẹ̀ẹ́ àfi tó bá fi nǹkan kan pààrọ̀ fún un. Iṣẹ́ àgbẹ̀ ni ìjàpá ń ṣe ní àkókò tá à ń wí yìí. Ó máa ń fún erin ní iṣu, ẹ̀gẹ́, èrèé. Erin á sì fún un ní ẹran rọ́pò rẹ̀. Pàṣípààrọ̀ báyìí kò tẹ́ ìjàpá lọ́rùn. Ṣèbí àgbàlagbà lérin, ọdẹ tó gbójú ni, ó yẹ kó lè máa fún òun ní ẹran jẹ lọ́fẹ̀ẹ́. Kí làwọn ń ṣọ̀rẹ́ fún? Ọmọdé kúkú lòun, àgbàlagbà ló ń fi nǹkan tọrẹ fún ọmọdé. Àgbà ìyà tilẹ̀ ní erin yìí, òun ó sì fìyà náà jẹ ẹ́. Jómijòkè ní ìjàpá, ó lè gbé orí ilẹ̀, bó sì tún wọnú omi, ó di ara wọn lọ lọ́hùn nìyẹn. Bí ó ti ń gbẹran lọ́wọ́ erin òkè, bẹ́ẹ̀ ló ń gbẹja lọ́wọ́ erinmi. Ní ọjọ́ kan, ìjàpá lọ bá erin òkè, ó ní, ọ̀rẹ́ mi àtàtà, àjànàkú, ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, jọ̀wọ́ bá mi wá ẹran tí n ó fi ṣe àsè fún àwọn ẹgbẹ́ mi. N ó fi ẹja ńlá kan pààrọ̀ fún ọ, ẹja àbùbùtán tí ó máa jẹ títí. Mo ti wá a sílẹ̀, tó bá ti bá mi wá ẹran tó tó ẹran, n ó fún ọ lẹ́ja tó jẹja lọ. Inú erin dùn nítorí pé bí ó tilẹ̀ jẹ́ ọlọ́dẹ, ẹran nìkan ló ń jẹ lójoojúmọ́. Tó bá lè rí ẹja fi panu dà nísìnyí, nǹkan náà yóò fìdí jókòó. Ó gbà, wọ́n sì dá ọjọ́ 7 fún ara wọn. Ìjàpá tún gbéra, ó lọ bá erinmi, ó ní, ọ̀gbẹ́ni erinmi, ó máa kú jíjẹ ayé ọba nínú ibú yìí. Mo kíyèsí pé ìkáwọ́ rẹ̀ ni gbogbo ẹja wà. Ọlọ́run kò fi nǹkan kan dù ọ́. O lọ́lá, o lọ́là, o gbéyàwó, o bímọ rẹ́rẹ́rẹ́. Ṣùgbọ́n kinní kan ni o, ò lẹ́ran. Ẹran òkè sì máa ń dùn ju ẹja inú omi. Èmi ní ẹran, ìwọ sì ní ẹja. Ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún ni ọwọ́ fi í mọ́. Jẹ́ kí á ran ara wa lọ́wọ́, kí o fún mi ní ẹja, kí èmi ó sì fún ọ ní ẹran. Ìjàpá gba ẹja lọ́wọ́ erinmi, ó gba ẹran lọ́wọ́ erin òkè. Ó sì dá ọjọ́ kan náà fún àwọn méjèèjì pé òun yóò sọ ẹjọ́ òun ní ọjọ́ 7. Ìjàpá ń jẹ, ó ń mu, àwọn ọmọ àti aya rẹ̀ ń jẹ, wọ́n ń mu. Kí ọjọ́ tó pé, ìjàpá ti lọ wá okùn àgbà tó yí tó nípọn, ó gbé e sílẹ̀. Nígbà tí ọjọ́ pé, ó gbé okùn yìí, ó di ilé erin òkè. Ó sọ fún un pé ẹja tóun ṣèlérí fún un òní lọ́jọ́ pé, ṣùgbọ́n òun ò ní lè nìkan fa ẹja náà jáde látọ̀mí. Ṣé o rí i pé n kò ní agbára? Wo ọwọ́ mi kútekúte, wo ẹsẹ̀ mi bákan náà lórí kúńkúkúńkú. Torí náà ni mo ṣe mú okùn yìí wá. Tí o bá sì fi ọwọ́ ìjà rẹ mú un, n ó lọ so ìdí okùn lọ́hùn mọ́ ọrùn ẹja náà. Tí n bá ti ní ó yá, ó fà á gùnkè, ó ti di jíjẹ nìyẹn. Ṣùgbọ́n ẹja náà tóbi o, ó sì ní láti fà á gan-an ni. Bí bẹ́ẹ̀ kọ́, ó lè wọ́ ìwà lára sómi. Ìjà ikú ẹnìkan kì í jà bọ̀rọ̀bọ̀rọ̀ o. Erin ní kò burú. Irú ẹja wo ni yóò wọ́ òun àjànàkú? Kàkà kí korowó má dùn lọ́bẹ̀, àrùn wẹ́wẹ́ sínú rẹ̀ ni. Erin pàápàá kò lè ní kí lòun yóò ṣe. Ó gba okùn, ó múra, ó ń retí. Ìjàpá yí sómi tápú, ó lọ bá erinmi. Ó ní, òní lọ́jọ́ pé o, mo ti mú ẹran rẹ dé etí odò, ṣùgbọ́n agbára mi kò lè fà á wọnú odò. Torí náà, okùn tí mo mú wá yìí, dì í mú, n ó lọ so ìparí rẹ̀ lódì kejì mọ́ ọrùn ẹran náà. Tí n bá ti ní ó yá, kí o fi gbogbo agbára rẹ fà á. Ṣé o mọ̀ pé kò sẹ́ni tó fẹ́ kú? Torí náà a kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́ o.
Ẹran tí yóò ka ọ lẹ́nu gan-an ni mo mú wá o. Erinmi ní irú ẹran wo ni òun ò ní lè fà sókè tóun bá fi ẹnu òun ńlá yìí àti eyín òun gbágogbàgo yìí tóun bá fi lè fi di okùn mú tóun mì í jìgàjìgà báyìí, kò sí ẹran náà, aré ló máa sá womi wá. Erin òkè pàápàá kò jẹ́ kó yán ohun ara òun kéré, ló bá gba okùn ló ń retí ìgbà tí ìjàpá máa ní ó yá. Bí ìjàpá ti gùnkè tó dé agbede méjì òkun ló kégbe pé ó yá o. Lerinmi bá bẹ̀rẹ̀ sí í fa okùn. Ní erin òkè náà ní kí ní ṣubú tẹ̀hún yìí, ẹja lásánlàsàn a máa fa òun. Ló ti rí ló ń fa okùn ló di fàmí ń fà ọ́. Tẹ́rìnmí bá wọ́ erin òkè díẹ̀, erin òkè náà á faraya, á dijú pinpin, á tún wọ́ erinmi. Ìjàpá dúró sáàrin ó ń ké fà á, fà á, ó kù díẹ̀, ó ń bọ̀, àṣé ọ̀lẹ ni ọ́, túbọ̀ múra, oúnjẹ ló ń sọnù yìí. Làwọn méjèèjì bá so mọ́ okùn ni wọ́n ń fara wọn síbí fara wọn sọ́hùn, ni wọ́n ń làágùn yọ̀bọ̀, ni wọ́n sì ń mí sókè sí odò. Lérin bá tulẹ̀ lọ gbárí, ló ń sọgi wó lọ́tùn, ló ń bigi wó lósì, ní gbogbo omi ń sọ ṣùṣùṣù tí ń hó ṣọ̀ṣọ̀ṣọ̀ lójú òkun bù yàyà tó ń lu gbùdù. Wàhálà náà pọ̀. Hílàhílo náà kọ ìròyìn. Wọ́n fara wọn látàárọ̀ ọ̀sán pọ́n, ọjọ́ ń rebi àná, ẹnìkan kò lè wọ́ ẹnì kejì. Nígbà tó yá, àárẹ̀ mú wọn. Erinmi ní òun ò lè wá kú. Tí ẹran kò bá ṣe jẹ, òun á fẹran sílẹ̀. Ṣùgbọ́n òun á tilẹ̀ lọ fojú gan ní ẹranko náà tó mi òun làkàlàkà báyìí. Ló bá ṣí lọ́hùn-ún, ó ń bọ̀ lókè. Erin òkè náà súnmọ́ tòsí omi pé kóun yọjú, bóyá òun á tilẹ̀ lè rí ẹja náà tó ń gba òógùn lára òun látàárọ̀. Òun náà ń bọ̀. Àfi pẹ̀kírẹ̀kí. Erinmi yọjú. Erinmi òkè ló bá okùn lọ́rùn rẹ̀ ló ní, "Háà! Ọ̀rẹ́ mi, àṣé àwa méjèèjì la ti ń fara wa látàárọ̀. Ìjàpá lè kó ẹ dá, òun ló dá èyí sílẹ̀. Òun dàná kí n ṣe bí ọṣẹ ti ń ṣojú." Wọ́n wá ìjàpá títí, pàbó ni. Alábàáhùn sì ti sá sábẹ́ ìràwé, ó ti nù mọ́ wọn lójú. Erinmi àti erin òkè bára wọn lọ́wọ́, olúkúlùkù padà sí ibùgbé rẹ̀. Nígbà tí erin òkè délé ló bẹ̀rẹ̀ sí í ronú pé ìyà jẹ ènìyàn tó èyí rí, òun àgbàlagbà onílé ọlọ́nà ní alábàáhùn fi ṣe akínyẹ̀sí báyìí lẹ́yìn tó jẹ ẹran tòun lọ́fẹ̀ẹ́ lófò. Iṣẹ́ ọdẹ ṣíṣe yìí máa ń fìyà jẹ̀yàn o. Látòní lọ, n ò ní ṣọdẹ mọ́, n ò ní jẹran mọ́, nítorí n ò lè máa lọ tọrọ ẹran jẹ lọ́wọ́ ẹni tí kò tó mi. Àrífín mìíràn lolúwa rẹ̀ yóò rí. Ewéko náà tó lóúnjẹ. Báyìí ni erin ṣe bínú tó kọ ẹran jíjẹ sílẹ̀ o. Ìjàpá ló fà á. Bí erin ti tóbi tó yẹn, ewéko ló ń jẹ. Ìdí àrọ̀ mi rèé o. Ìdí tí a fi mọ̀ wípé ìjàpá òun ló fà á tí erin fi ń jẹ ewéko àti ewébẹ̀ títí di òní. Tó bá tún di nígbà míì ní kí ẹ tún pàdé wá fún àkọ́tún ètò àkójọpọ̀ àlọ́ ìjàpá bí ó ti ń dé sójú ìwòran yín láti ìkànnì Adékẹ́mi. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.